A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọlọ́pọlọ tó fún ẹni tí ń pín ọpọlọ lọ́pọlọ, tó fi pín ọpọlọ dọ́dọ̀ bàbá wa ìyẹn burú afájà àlọ́ àṣejù bàbá òjòjò kò tó lóòṣọ̀nà gbẹ̀ṣin àgbẹ̀ kan ò ní ṣoògùn bí ẹnìkan ojúlówó ọmọ Àlàbí adé lójúde ìfínlẹ̀ Ìbàdàn. Ẹ tí bàbá mi wá pín ọpọlọ lọ́dọ̀ mi, tèmi náà wá ń fi ọpọlọ sọ̀rọ̀ fẹ́yìn ọlọ́pọlọ, tẹ́ ń fi ọ̀rọ̀ gbọ́, tẹ́ ẹ tún fi ọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ tún gbé sí kọ̀kọ̀ǹdọ́ sí ọpọlọ yín tí ọ̀rọ̀ náà fi yé yín. Ẹ àwọn àgbà náà ló sọ pé ká rodò ká sùn. Ẹ̀yin àgbà lẹ sọ bẹ́ẹ̀, ká lọ odò ká sùn, kí ni àwọn aráalé máa mu? Àwa lọ odò, àpọ̀nmi wálé, a jáde lọ, àmú bàbá wa wálé láti lè sọ nínú ìrìnkèrindò Gbẹ́ngà Adébóyè àti bàbá mi Gbóyèga Làwà. Bàbá mi, ẹ kú ìjókòó sà.
Ẹ ṣeun.
Ẹ bá ń kí àwọn aráalé sà.
Gbóyèga Làwà lórúkọ mi, tí àdìpèlé orúkọ mi ń jẹ́ Òǹrọ̀sè, tí àwọn èèyàn ń pè ní Àmọ́tó èdè ilẹ̀ Yorùbá.
Bàbá Òǹrọ̀sè.
Ajífi èdè dára ilẹ̀ Ìbàdàn ní tilé tókó. Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ sà. Ìrìnkèrindò láàrin Gbẹ́ngà Adébóyè àti Gbóyèga Làwà.
Ní ìgbà ayé rẹ̀.
Bàbá mi, ìbéèrè àkọ́kọ́ tí a fẹ́ béèrè lọ́wọ́ yín tó ń tọwọ́ tasẹ̀ láàrin àwọn olólùfẹ́ ètò yìí, ó ní pé kí ni ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ ńgbà náà tó yẹ pé wọ́n máa ń sọ pé "You made me, I made you. You made me,
Ta ni máa sọ? Sẹ́yìn wà ń bẹ̀ ní sẹ́yìn tí wọ́n ti bí ẹ̀yin gbà yẹn?
Àwọn tí ì bí èmi, ṣùgbọ́n àwọn olólùfẹ́ ètò yìí náà ló ń sọ bẹ́ẹ̀ sà.
Ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu Gbénga nígbà ayé rẹ̀ nínú ọ́fíìsì mi tó wà lẹ́ǹtì Ìbàdàn. À ń tàkúrọ̀sọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa gbogbo. Ọkàn nàró wọn ni ó ní, "You made me, I made you." Kò yé mi. Mo ní kí ni tó máa ń tí ń sọ? Kò yé mi. Mo ní èmi ò make ẹ o, Ọlọ́run ló make gbogbo wa. Ó ní no, tí àwọn èèyàn bá ń bi ọ́ léèrè ń gbòòrò, máa sọ fún ọ pé you made Gbénga Adébóyè. Òun sì máa sọ ń gbòòrò pé I made Gbóyèga Lawal. Kí ni làbárè? Ó kúkú sọ bí ẹ̀fẹ̀ bí àwàdà. Nígbà tí mo wà ní Ọ̀rànmíyàn Grammar School, mo ti sọ rí pé èmi ni mo máa ń kéwì, kò sẹ́léwì mi ń fẹ̀. Gbogbo àwọn tó bá dẹ̀ wà ń bẹ̀ ní àkókò yẹn, 72 to 79, kò sí eléwì mi, kò sì sí ẹni tó lè fi igi bí àwọn sójà ṣe máa ń fi igi yẹn. Tí mo bá ń mú igi dání tó gùn tẹ̀ sátọ́mọ̀, tí mo bá ń fì í, ẹ ní rí igi yẹn, á dàbí fan tó ń fẹ́ tẹ̀ rí bíléèdì ẹ̀. Ẹ̀bùn ni wọ́n kọ́ mi. So tá a bá fẹ́ ṣe march past, èmi mo máa ń síwájú àwọn ọmọ iléèwé wa, Ọ̀rànmíyàn Grammar School, tí màá gbé igi dání, a máa ń roll igi yẹn bí àwọn sójà yẹn. Mo máa ń gba iyì gan. Mo dẹ̀ ń ké ewì ní gbogbo Ifẹ̀, kò sí léwì mi. Mo ti sọ fún yín pé Gbénga ní òun fẹ́ ké ewì ní ọdún kan. Mo dẹ̀ ní òsì wàhálà. Èmi lèmi kéwì ní University of Ife, Awólọ́wọ̀ Hall, tó máa ń ṣe àjọ̀dún àṣà Yorùbá níbẹ̀. So èmi mo gbé ewì fún, ewì tó yẹ kí èmi ké, mo gbé fún, mo sì fi ìtọ̀sẹ̀ rẹ̀ sí bí ó ṣe ké, bí ó ṣe kà á. Mo dẹ̀ sọ ọjọ́ náà pé ńgbà tó fẹ́ kà á, ó kà á ju bí mi ṣe kọ́, ó dùn ju bí mi ṣe kọ́, bí mo ṣe ké. Àṣìrò owó ń bẹ̀ lówó tí mi ò rí rí ìjọba àtijọ́ ń ṣe ìyẹn dúró bẹ́ẹ̀. Now, ó ní àkọ́kọ́ ọjọ́ yẹn, èmi ni mo mú òun wọ ìwé kíké tó ń wọ̀n mọ̀ tẹ́lẹ̀. Ẹ̀fẹ̀ ní Gbénga máa ń ló máa ń ṣe. Àmọ́ sẹ́yìn ìyẹn wá ní kíni sẹ́yìn wá ní mo á fi ámẹ́kẹ́ à. Ó ní ó tó bẹ́ẹ̀ nítorí pé òun ń rí owó ń bẹ̀, òun sì ń ké títí tó fi di àkókò tó mò ń bá mi sọ̀rọ̀ nílùú Èkó, tó ń sì ń rówó ń bẹ̀. All right, nígbà tó sọ tiẹ̀ tán, èmi náà kúkú mo kúkú sọ tèmi, èmi náà sọ tèmi fún un. Ní ọdún yẹn, èmi náà ò tí ì bá wọn ṣe record kí n hàn nínú tẹlifíṣàn, nínú tánná tánná amóhùnmáwòrán aládàáṣe tí wọ́n gbé sínú àwọn kásẹ̀tì gbòǹgbòǹgbò kan báyìí. Kásẹ̀tì yẹn wọ́n á gbé síbẹ̀, kò ń ṣe rí lọ.
Kásẹ̀tì ni ó máa ń fẹ̀ dáadáa báyìí, ó máa ń fẹ̀ tó tábìlẹ̀tì yìí. Tí wọ́n bá ṣe, tí wọ́n bá ti kí bọ̀, wọ́n máa wo ogun tá a bá ṣe. Òun ti gbọ́n mọ́. Ó wá pè mí lọ́jọ́ kan pé kí n wá lẹ́kọ̀ọ́, pé rẹ́kọ̀dù kan jáde, pé màá bá òun kópa ń bẹ̀, kí n dẹ̀ mú agbádá bíi méjì mẹ́ta dání. Rẹ́kọ̀dù wo? Ó ní Ìyá Oníbejì àtọ́ dákọ̀ o, ìyá Junior ẹlẹ́jọ́ wẹ́wẹ́ tó rojọ́ ọkọ rẹ̀, gbogbo àṣírí ọkọ rẹ̀ tó rò fún gbogbo ayé. Ẹ bá ti mọ rẹ́kọ̀dù mọ̀ sọ, àwọn yẹn lè wá lọ Ìyá Junior, Ìyá Junior. Ó ní tátù tó ń pè rẹ́kọ̀dù yẹn. Mo wá lọ sẹ́kọ̀ọ́, àjọṣe audio. Nígbà tá a ṣe audio tán, mo lọ́jọ́ 3 lẹ́kọ̀ọ́, àtúnwájọ ṣe fídíò. Fídíò yẹn, èmi ni mo jẹ́ bí ọ̀rẹ́ Gbénga nínú fídíò yẹn. Lára Adébóyè ìyàwó ẹ̀, òun ló ṣèyàwó tó gbé ọmọ tuntun dání. Ọmọ tuntun tó gbé dání yẹn, ìkànnù àkọ́bí Lára ni tó gbé dání, tí ń rojọ́ ẹjọ́ ẹlẹ́jọ́ nínú kìnìún yẹn. Ó fi bẹ́ẹ̀ nìkan wí tàbí kó fi kára yé lọ́gbọ́n ṣá. Èmi mo jẹ́ ọ̀rẹ́ ń bẹ̀ yẹn. So gbogbo ìgbà tí wọ́n bá ti wá ń rí tẹlifíṣàn yẹn tàbí wọ́n lò lórí ìmúmáwòrán tí mo ríra mi ń bẹ̀, mo ti mọ̀ wípé Gbénga Adébóyè ló jẹ́ kí n ní àǹfààní yẹn. So èyàn èmi náà gbàgbọ́ pé òun ló make mi, torí pé ojú mi àkọ́kọ́ kí n tó máa hàn lórí tẹlifíṣàn káàkiri, ó bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn. Ìkíní nù. Ètò tó wá sì kejì ẹ̀ tó ń sọ pé mo tún make òun, kò sí rẹ́kọ̀dù tí Gbénga ó ṣe látìgbà tá a ti jọ padà ríra wa ń bàdàn, tí mò ń lè kó tí mò ń bọ̀. Tó bá fẹ́ ṣe rẹ́kọ̀dù kan, yóò gbé dé Ìbàdàn. Script ẹ̀ ọ̀gá tó báyìí yóò gbé dé ọ̀dọ̀ mi lẹ́ǹtì ń bí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kí ló dẹ̀ wá ṣe? A ní jẹ́ kí n kà sí ọ létí. Òun ó lẹ́fẹ̀ẹ́ lẹ́nu, ó ní èdè, ó jẹ́ olùbéèrè nǹkan tí ò bá mọ̀. Ẹ̀rì pé tí bá ń kéwú, ẹ̀rù bọ́ lọ Mẹ́kà ni. Gbénga ò lọ Mẹ́kà. Àwọn kan béèrè pé tó lọ Mẹ́kà, kò lọ Mẹ́kà, kìí sì sáfà. Ṣùgbọ́n gbogbo ibi tí mọ̀ bá wà, kò síbi tí ò lè wá dé. Ọlọ́run sì fún ní ẹ̀bùn àhásórí. Àwọn kan lọ jẹ́ sọ̀yẹ̀ tó pọ̀ ní àwọn jẹ́ kúrú sọ 1 million. Èmi ọmọ mo sábà pé ó ní ẹ̀bùn ìsọ̀yẹ̀. Nítorí bá fẹ́ mọ̀, tó bá ti gbọ́ tó wù yọ mọ̀. So tó bá ti wá dọ́dọ̀ mi, yóò máa kà á. Tó bá ti dá àyè kan, màá ní ó tó lo Yorùbá eléyìí sí. Yorùbá tẹ̀mí sọ ẹni èmi Ọlọ́run fún mi ní, mi ò mẹ́fẹ́ ṣe, ó fún mi ní àkànlò èdè, ó fún mi ní ọ̀pọ̀nkí èdè, ọ̀pọ̀nkí ọ̀làkí èdè, powerful use of language ní Yorùbá ni. Mi ò gbé ìbò, mi ò gbé ìbò rárá. Bọ̀dọ̀ wáyé pé ti Yorùbá yẹn ni Ọlọ́run ṣàánú mi lórí ẹ̀. So tó bá ti kà á lọ, màá ní mú yẹn kó bẹ́ẹ̀, máa tó kán ní òfin síbẹ̀ wọn. Tó bá ti kà á lọ, màá ní yọ yẹn kó bẹ́ẹ̀, eléyìí ní òfin sí, fẹlẹ́ sí, tí yóò fi ka gbogbo kíní tán. Màá máa correct àwọn ibi tó fẹ́ kí n fi ọ̀rọ̀ ha. Tó bá máa gbé jáde, bí mo ṣe wí hùn bẹ́ẹ̀ ló ṣe jáde nínú record.
Jáde.
So ìyẹn ló rò papọ̀ mọ́ra wọn ló ní Gbóyèga, anybody bá bí ọ léèrè, sọ pé "You made me."
I made.
Tí wọ́n bá bí ọ náà léèrè, wọ́n sọ pé "I made you." So tá a bá dẹ̀ wò lóòótọ́, kò kéwì rí. Ọlọ́run ti pàṣẹ ẹ̀bùn ewì tí Ọlọ́run fún mi, tèmi náà gba àǹfààní ìmọ̀ yẹn lọ́dọ̀ Ọlátúnjí Ọ̀pádọ̀tun, ọmọ abẹ́sẹ̀ ń kaba, àgbẹ̀ tí roko tí dákòkò sí, bàbá abẹ̀láwù tó ti elékùrọ́ wọ̀lú, tó kọ̀wé kọ̀wé tọwọ́ rẹ̀ di kọ̀ǹgọ́. Yorùbá ni wọ́n, wọn ò lè kéwì, ṣùgbọ́n wọ́n máa ń kọ́. Àwọn ní wọ́n kọ́ èmi tó jẹ́ bí ọ̀gá mi nígbà tí mo wà ní NCA lọ́yọ̀ọ́. Ìdínú "You made me, I made you." Ó dẹ̀ jẹ́ iṣẹ́ àṣelà àwa méjèèjì. Ń kéwì, mò ń kéwì, mò ń sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn, òun náà sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn.
Àwọn àgbà méjì.
Àwọn nǹkan méjèèjì tá a wá fi jọ so mọ́ra wa, tí ò dẹ̀ níjà nínú, tí ò nítumọ̀ kankan, ẹ̀hẹ́n, ntọ́lọ̀ ń fún wa tá a jọ lò. So òun ló fi sọ pé ìwọ ló make mi, èmi náà ni mo make rẹ̀. Níbi tí èèyàn ti jẹ jáde nìyẹn.
Bàbá mi, mo fẹ́ kẹ́ fún àwọn kan ní ìmọ̀ràn, torí àwọn kan wà tó pé wọ́n máa ń ní ẹ̀bùn yẹn tó pé wọn ò kì í fẹ́ kẹ́lòmíì mọ̀ nínú ẹ̀.
Ẹ̀ẹ́n, àgẹ̀rẹ̀ òòṣà tó ní kí wọ́n má bá òun dé ojúbọ, àkúrun ní òkú. Ìdí ni pé tí wọ́n ti rí ọ̀gá kan tó ní ìmọ̀, tó ní gbogbo nǹkan, tí wọ́n à ń fi ń pamọ́, ó ń tan ara rẹ̀ jẹ. Tó bá lọ tán, nǹkan yẹn ó parẹ́ mọ́bẹ̀ ni. Ó ní bàbá kan tí wọ́n pè ní Abọrẹ̀. Ọdọọdún, mo fi ṣàkàwé ni o.
Bẹ́ẹ̀ ni sà.
Ó máa ń ó ní tí wọ́n bá fẹ́ rúbọ ìlú, àjèjì náà fi máa ń bọ rẹ̀. Àjèjì tó bá sì rìn nílùú láyé jọ́hun, Ni wọ́n máa fi bọ rẹ̀. Olórí abọ rẹ̀ yẹn, olórí òòṣà ni, olórí àgbà òòṣà ni. Òun ẹni tí wọ́n pè lábọ rẹ̀ yẹn náà ni ọmọ ojúlẹ̀jà, òun ni ó pa àjèjì yẹn. Níbi tí wọ́n ta ẹ̀jẹ̀ rẹ̀ sí, tí wọ́n fi so orí àjèjì síta, tí gbogbo olóò pé "Ee, ìlú tòrò, orí àjèjì ni wọ́n lò." Ṣùgbọ́n abọ́ rẹ̀ yìí kò fi hàn àwọn ọmọ rẹ̀. Bábọ̀ rẹ̀ bá sì kú, ọmọ abọ́ rẹ̀ náà ni wọ́n fi ṣàbọ̀ rẹ̀, àbí ṣé pásítọ̀ ṣàbọ̀ rẹ̀ bí? Àbí lèmọ́mù ọ lọ ọmọ ṣàbọ̀ rẹ̀ bí? Àwo náà ni ó ṣàbọ̀ rẹ̀. Nígbà tí bàbá yẹn kú, wọ́n wá ní ọmọ rẹ̀ ni wọ́n fi ṣe àbọ̀ rẹ̀ o. Wọ́n sì gbà, wọ́n rí àjèjì, àjèjì wọlé tọ̀ abọ́ rẹ̀. Wọ́n ń retí kí wọ́n rí orí abọ́ rẹ̀, orí òkú abọ́ rẹ̀ kó róòlù síta. Bí wọ́n ṣe ju orí báyìí, abọ́ rẹ̀ náà alágbára ni mo rò pé ẹni àjèjì tí wọ́n mú, orí abọ́ rẹ̀ ní ló jáde síta. Ó ní àwọn àgbà tí wọ́n mọ bàbá òun abọ́ rẹ̀ pé kò fi nǹkan kan hàn àwọn ọmọ òòṣà, tá a bá fi hàn yóò parẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ yóò ṣe parẹ́ níbẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tá à ń ṣe, gbogbo iṣẹ́ tí wọ́n bá lẹ́nìkan jọ̀gá kan, ó káwọn èèyàn mẹ́ta ń ṣe, ọkọ̀ ogun yẹn ń ṣe, ó ṣe fúnra ẹni, torí pé gbogbo tó ṣe yẹn, tó bá ó dàgbà, o ò ní lè ṣiṣẹ́ yẹn mọ́. Àwọn tó ti kọ́ òun yàtọ̀ sọ́mọ tó bí ló máa jẹ gẹ́gẹ́ bí oúnjẹ ọmọ, oúnjẹ ọmọ ẹsẹ́ tó máa yọ láàrin wọn, tó máa yọ láàrin wọn. A kì í láhùn mọ̀ ká má fọmọ nìkejì mọ̀, àì láhùn ọgbọ́n ká má fọmọ nìkejì gbọ́n, àì láhùn mọ̀ràn ká má fẹ́ lómi ní mọ̀ràn kó má bá a ṣiṣẹ́, torí ìjọ tó bá ṣiṣẹ́ tó fún mọ̀ràn, ó lè jẹ́ pé wọ́n ni ó dé bá tí ó hàn lé mọ̀. Bí àárín yẹn ṣe rí nìyẹn.
Òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin olólùfẹ́ Ìrìnkèrindò, òun lẹ ti gbọ́ yẹn o. Bàbá mi, ẹ járí kan sí i, ẹ fún wa kan sí i.
Èwo ń bẹ?
Ẹ fún wa kan sí i. Wọ́n tún sọ̀kan nígbà náà tó máa ń sọ pé sosongiri so àbí nǹkan kan báwọn.
Sosongiri so.
Kò yé mi gbà náà, kò yé mi.
Sosongiri so tó ń sọ kò nítumọ̀. Sosongiri so, tá a bá fìró mọ̀túmọ̀ soso, nǹkan tó sorí soso, gírí so tó gùn, ó fẹ́ jọ ni kò jọ, ṣùgbọ́n àpẹẹrẹ wíwí rẹ̀ fẹ́ jọra wọn. Soso gírí so lẹ́fẹ̀ẹ́ sọ.
Soso gírí so.
Soso gírí so. Ìkànnì àwọn àtẹ̀lé Gbénga ni tí wọ́n máa tẹ̀lé lẹ́kọ̀ọ́. Bí mo ṣe dákọ̀ soso yẹn, gbogbo àgbáyé máa soso gírí so.
Ṣe nǹkan tẹ́yìn olólùfẹ́ kó mi sí nìsín, òun ní mi ò mọ kíní ń pè dáadáa nìsín.
Soso gírí so, tẹ́ ẹ bá bi ọ̀rẹ́ mi alálùbáríkà onífújì tí kò kọ́pí ẹ̀hánú ayé, ọmọ oko tó gbó kírákírá, Sefiu Alao, ọ̀rẹ́ mi ní Abẹ́òkúta, soso gírí so, wọ́n jọ wà díẹ̀ náà. Ó ṣe alukoro fún ọmọ oko tó gbó kírákírá, Alhaji Sefiu Olóyè Alao. Ṣùgbọ́n kó tó di pé ó ṣe yẹn, Gbénga ní máa tẹ̀lé káàkiri gbogbo ilé iṣẹ́ tẹ́ bá ti fẹ́ gba owó, bóyá ó ṣiṣẹ́ kan, ìmọ̀ràn Soso gírí so lọ, ìní ọ̀ràn lọ gbá, ìní ọ̀ràn láwo. Tí Gbénga bá wẹ̀yìn báyìí, ó ti yé Soso gírí so. Tẹ́ bá mọ̀ bá náà, Soso tẹ̀lé wa. Tó bá wá sábẹ́òkúta, Soso wà pẹ̀lú ẹ̀. Ní gbogbo ìlú Èkó, Soso kan, Gbénga Adébóyè kan ni. Ṣùgbọ́n sẹ́yìn sì mọ̀ wípé gbogbo yẹn náà ni kò sẹ́ni tí máa ń dà láò wò, sàdédé ni àlà òde. Àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan náà tí àwọn náà tí wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n já tẹ̀lé Gbénga náà, àwọn náà fẹ́ kí Gbénga kó máa mọ́ra, kó máa máwọn náà káàkiri ń gbà yẹn. Ó máa ń wá bẹ́ẹ̀. Ẹnìkan wọ́n pè ní Aláròyé Ìjẹ̀ṣà, ó lè fẹjọ́ bá tẹ̀yàn jẹ́ ń bẹ lẹ́kọ̀ọ́. Ọmọ mi ni o, àbúrò mi ni o, ọmọ Gbénga Adébóyè náà ni. Ìmọ̀ pé bọ̀dá mi, bàbá mi, ọmọ Ìjẹ̀ṣà ni. Aláròyé Ìjẹ̀ṣà.
Aláròyé Ìjẹ̀ṣà.
Aláròyé Ìjẹ̀ṣà òṣèré kọ́ o. Aláròyé Ìjẹ̀ṣà ilé sọ̀rọ̀sọ̀rọ̀ ní tí máa tẹ̀lé Gbénga Adébóyè káàkiri. Àwọn eléyìí tí wọ́n bá bẹ̀rẹ̀ ẹjọ́ nínú gbogbo eré tí ọ̀rọ̀ tí Gbénga máa ń sọ ní Abẹ́òkúta àtàwọn ibi tó bá lọ, ó máa ń fún láàyè láti sọ̀rọ̀. Ìsọ̀rọ̀ tiẹ̀ yóò máa dàbí ẹ̀fẹ̀ tó ní, ó lè fẹ́ èbó tí ò bá ń tàn wí mu, àwọn èèyàn rẹ́rìn-ín. Gbénga náà ló groom ẹ̀, ló groom ẹ̀. Tó ń bá ti rí yẹn, ó fẹ́ èyí tó bá níbi ẹ̀bùn, ó fẹ́ jẹ́ kó mọ̀ ọ́ lò. Nígbà tí Aláròyé dé, mi ò mọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin wọn. Àgbàlagbà lèmi, àgbàlagbà yẹn ṣe kínni, kì í bá wo jẹ́. Ìfẹ́ tí ń bẹ láàrin Gbénga àti Soso òun lékù díẹ̀ díẹ̀. Bóyá Aláròyé Ìjẹ̀ṣà, bóyá ó ní kankan tí ń ṣe tó dáa jù yẹn lọ níṣẹ́ mọ̀. Táwọn pọ̀ yẹn bá wà pẹ̀lú wa, Ẹni tó bá ṣe dáadáa sọ̀gá jù, òun náà ni. Bóyá ọ̀rọ̀ ẹ̀yìn sí ni ó fà á, a lè sọ àárín òun àti ọ̀gá ẹ̀ ìrìnàjò ṣoṣo. Èèyàn dáadáa ni. Kódà níbi tí ó ní màdé, òun náà tún ṣe rẹ́kọ́ọ̀dù tó fi jọ Gbẹ́ngà Adébóyè lẹ́yìn tó lọ tán. Kò jù bá náà lọ. Ẹ ṣeun.
Bàbá mi, kí ni ìmọ̀ràn tẹ́ wá fẹ́ fún àwọn aráalé?
Nípa akẹ́ni?
Lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, lórí Aláròyé Ìjẹ̀ṣà tí wọ́n sọ̀rọ̀ bá.
Èmi ò ní àfọ Aláròyé má kó sí lẹ́nu.
Mi kó sí yín lẹ́nu bàbá Mi kó sí yín lẹ́nu bàbá
Alàgbà, má kó sí lẹ́nu. Mo ní mi ò mọ ohun tó fà á láàárín wọn. Àkókò tí Aláròyé Ìjẹ̀ṣà dé kò pẹ́, bí ọdún mélòó kan tí ìrìn àjò wọn tó fi ń mẹ́hẹ̀ díẹ̀ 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 díẹ̀. Mi ò lè ṣàlàyé lórí ẹ̀ torí mi ò gbé kò Ìbàdàn lèmi ń gbé.
Ah, ó sì wù mí kíkiní mọ́ tán kẹsì mọ́ sọ lọ. Ah, ẹ̀yin olólùfẹ́ Ìrìnkèrindò.
Ẹ jẹ́ n fún yín ní ẹyọ kan péré. Ṣé wàá rí lẹ́yìn eléyìí tí à ń gbọ́ yìí, èyí tẹ́ ẹ̀ tó máa gbọ́, mo ti ṣèlérí pé n ò kún ká jẹ́ kí Gbénga ó kó forí lẹ́sùn ká bọ̀dọ̀ àwọn ẹ̀rọ à ń pè ní wájú ẹlòmíín béèrè question Dáńkàsímù mo lọ wà ní táìmù yẹn, kíní kan mo ti sọ yẹn náà pé ọ̀rẹ́ mi Dáńkàsímù ni mo fi sọ̀rọ̀ fọ̀rọ̀ kó tó kí abọ́dì.
ètò wa ò jẹ́. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
O tó bá fẹ́ jẹ ní bí apalọ̀ tàbí bí fàájì, tó bá fẹ́ fún ẹ ní pepper soup abọ́dì, sọ pé kan fún ẹ ní fọ̀rọ̀ tó kí. Mo ti sọ yẹn. So bí àárín ẹ̀sìn jẹ́ nìyẹn. Èyí tí mo fẹ́ sọ yìí, ìyẹn náà lẹ́yìn tá a fẹ́ sọ yìí o, ẹ gbàgbé ń padà sí ìgbà ìmọ̀ tá à ń bá lọ kí n tó rántí ọ̀rẹ́ mi tí mo fi sọ díẹ̀ nínú ìrìn àjò mi àti ẹ̀. Kí Ọlọ́run ọba kó má bà gbogbo ohun tó ní nínú ayé, àtọmọ àtìyàwó, Ọlọ́run má bàjẹ́. Àwọn ọmọ àfẹnubí mi náà gbogbo tí wọ́n tara rẹ̀ dìde, nǹkan wọn kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ó kọ́ ọ̀rọ̀ tẹ̀ lè bàjẹ́. 100 years to this time, òkìkí ẹ̀ ó tún máa kàn sí nítorí pé ó ti ṣiṣẹ́ dálẹ̀, ó ṣiṣẹ́ dálẹ̀. Jésù kú ní age of 33. So Anabi Muhammad sallallahu alaihi wa sallam 62, bóyá 62 plus. Gbogbo wọn tó bá jẹ́ alágbára tí ìmọ̀ wọn bá tayọ nù ayé wọn ìpẹ́. So ohun téèyàn rí wọn máa wí, ìgbà tí kálukú bá dá òun náà ní ọlọ kọlọ́ ọba kó jẹ́ kí ẹ̀mí wágún ká sì fi àlàáfíà lólé ayé. Tí mo fẹ́ sọ ẹ̀ lẹ́yìn ẹ̀, á padà sí ìgbà ìmọ̀ wa jẹ́jẹ́ tí a máa gbé àwọn èèyàn ńláńlá tí màá máa lọ interview wọn, tí wọ́n máa fi rírí ayé wọn, wọ́n máa fi kọ́ wa lọ́gbọ́n. Èyí tí mo sọ yìí tí ó lágbàá, bí a bá lọ sóde nígbà yẹn, tí wọ́n bá gbé kátọ́nà ọtí 10 lẹ̀, ẹni tí ọ̀dà kan mà tó náà jókòó, kálukú ti mú kọ́ bí ẹ ti rí ẹ mú kọ́ bá ìkàkú mú, everybody mú. Èmi àti Gbénga nígbà náà ni o. Wo yẹn ti Olúwa ti ṣeun o, Olúwa ti ṣeun o. Sẹ́rí ìwọ̀nba ni kí mo sọ tí bàbá ogun Olúwa kí tán sọ, àbẹ́ ti gbàgbé, tó ní tí ọmọ kékeré bá ń fi gbogbo àwágbára. So ńgbà yẹn tá a bá jọ lọ sóde, tí wọn kò wọ tí dàlẹ́ ìkàtàn orí tó rí ọjẹ́.
Ìkàtọ́nù 20.
Gbogbo ẹni tẹ́ wà níbẹ̀, ẹ lọ máa dìde tọ̀ ni o. Bẹ́ẹ̀ ni àwa ó jókòó, a máa mú ọtún náà, ẹ máa bẹ̀rẹ̀ pé inú pẹlẹbẹ yìí níbo ló gbé inú pẹlẹbẹ Níbo ló gbé inú pẹlẹbẹ sí tó ẹ wà ẹ wẹ́ ní rántí?
Kò sí kò sí ní kò ní tóbi sí. Bẹ́ẹ̀ ni.
Everybody ń ṣe fàájì ni. So mọ̀ ń bọ̀, òun lọ tọ̀ ni. Mọ̀ ń bọ̀, òun lọ tọ̀ ni. Ẹ jọ̀ọ́, mọ̀ ń bọ̀, òun lọ tọ̀ ni. Ó sọ wákàtí 25, ẹ̀yin tí ẹ sọ̀rọ̀ ráǹdì ibẹ̀ náà ní ẹ máa tọ́ ọdún ọtí ìpàgọ́ ní gbogbo àyẹn.
lẹ́mọ̀tọ̀
Ṣùgbọ́n sí nǹkan náà ni kí èèyàn sábà máa mú tí owó la fi ń rọtí, owó la fi ra tó ń bìlà ife tá a fi ń mú, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Owó náà la fi ń fún àwọn èèyàn ní gbogbo nǹkan tá a mú náà. Àgbà àná díẹ̀ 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 náà ni. Kí Ọlọ́run kó ṣàánú wa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ní ìsìn, bóyá mo lè dágò kan mọ́, ẹyọ kan, ẹyọ ògò kan, yóò tẹ̀ ti súnyàn ní kẹ́ ẹ tó ẹ tó náà kò nítumọ̀. Ṣùgbọ́n kò sí tá a lè fèwé ṣe. Ẹṣin ó sì yàn lágọdọ́ngbó, màálù ó sì yàn lẹ́gbọ̀rọ̀, ìyàwó ọ̀nà ó sì yàn nígbà ọmọge. Kò sí tá a lè fèwé ṣe. So bẹ́ẹ̀ ti rí nu.
Bàbá mi, ẹ pé mo ṣe ah, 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 ah látàárọ̀ ni. Ẹ ti gbé kílé tí mo ṣe ń ṣe ah, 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 ah yìí. Tó bá gbé ìgò ọtí sílẹ̀ bí 20, àwọn tó mú yẹn ni wọ́n máa tọ̀ yín tẹ̀ mú ẹ̀ nílọ́tọ̀.
Ẹ̀yin lẹ́rìí. Gbogbo ara ìlàjọ ń mú àwọn lọ mí ọmọ kò yé wa bẹ́ẹ̀ lọ.
Bàbá mi, ó yé yín.
Ìbá àwọn bàbá wa, ìbá àwọn àgbàlagbà.
Ìbá ó.
Ní gbogbo ìgbà yẹn, So bẹ́ẹ̀ jẹ́ ni kò sí ní sí kábàkábà pé ẹ̀ á ń sọ̀rọ̀ pé máa ẹ̀ mọ̀ tí mo ti wà bẹ́ẹ̀ àbí ní sáà dáadáa, ọ̀rọ̀ sì ní padà àbí tí àwọn áńgẹ́lì èdè ká má pa ìjànú èdè tí ó máa sọ̀ kalẹ̀, tí ó tún máa sọ nǹkan tó tún bá ní tí bá ń bẹ ní sàkáání ọ̀rọ̀ ńgbà náà tó bá lọ.
Bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun. Ọpọlọ yín lágbára Ọlọ́run kò ní í dọ́bà.
Àmín.
Àtẹ̀yìn olólùfẹ́ tẹ̀ ń gbọ́ wa, ọpọlọ yín ò ní dọ́bà o láṣẹ Elédùmarè. Ẹ ah, bàbá mi ò sì fẹ́ kó tán o. Ah,
Kì í wà dùn púpọ̀ náà ni. Bẹ́ẹ̀ bá fi tẹ̀rẹ́bọ̀ àbí sùtì tọ̀mtọ̀m tó bá fi sẹ́nu, sàǹkó máa dùn, máa dùn.
Bẹ́ẹ̀ni, tí ó fi ṣe láwọ́.
Yóò dùn, yóò tó àpẹẹrẹ ayé ni, kò sí ní tọ́pọ̀ tí ò ní tán. Bí oòrùn bá ràn títí tí látọ̀sán, yóò padà di tamọ́ oko ni. Kò sí ní tọ́pọ̀ tí ò ní tán. Bó sòpá bá sì ràn ràn láti ọwọ́ aago 7 títí títí tílẹ̀ bá máa rí mọ́, kò sí ní tọ́pọ̀ tí ò ní tán. Ìràwọ̀ tí ń tàn yẹn dẹ́ẹ́dẹ́ ń sán mọ́ alẹ́ lọ́mọ tílẹ̀ bá máa ẹ̀ ní rí. Kálukú ló ní àkókò tí a ti gbà tí ó lò lórí ilẹ̀. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ akẹ́yìn olólùfẹ́ wa, ẹ á tún máa pàdé ara wa